Jungle.
Ẹ káàsán, a kò dédé àkókò yìí níbi gbogbo tẹ̀tí ní àǹfààní láti máa wo ìkànnì BGI TV. Ìròyìn àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà ń dé sójú ìwòran yín àti sétí gbọ̀nyín láti ìkànnì Olúṣọlá Oyènẹ́kàn lóníròyìn. Ṣáájú, ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà ló ti ń bójú wòye àti rí ẹ̀yáwó tó tó 500 mílíọ̀nù dọ́là lọ́wọ́ ilé ìfowópamọ́ àgbáyé láti lè fi ṣe àwọn ojú ọ̀nà agbègbè ìgbèríko. Bó ṣe kù ọjọ́ mélòó kan sí ọdún Iléyá, àwọn èèyàn ti túyáyá túyàyà jáde láti lè lọ ra àwọn ẹran àgbò bí wọ́n tún ṣe ń kọminú lórí bí owó rẹ̀ bó ṣe pọ̀. Àwọn ọlọ́pàá àti àwọn adigunjalè gbéná kárí lójú ara wọn nílùú Àbújá lánàá òde òní yìí bí àwọn adigunjalè ṣe ṣe ìkọlù sí ilé ìfowópamọ́ kan nílùú Àbújá lánàá. Olùṣọ́ àgùntàn kan ló ti rí ẹ̀wọ̀n gbére lẹ́yìn ìgbà tí ó fi tipátipá ṣe ìbálòpọ̀ pẹ̀lú ọmọdé kan ní ìpínlẹ̀ Èkìtì. Ní ìlú Ìjẹ̀bú, àwọn agbésùmọ̀mí ti bẹ̀rẹ̀ sí ní ṣe ìkọlù sí àwọn àgbẹ̀ ní ìpínlẹ̀ Ògùn látàrí pé bí wọ́n ṣe kọ̀ láti ṣe ìbúra àti ìmùlẹ̀. Wàyí, ẹgbẹ́ ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà ni wọ́n ti ń bẹ̀bẹ̀ fún owó ilé tó tó 500 mílíọ̀nù dọ́là gẹ́gẹ́ bí ẹ̀yáwó láti ilé ìfowópamọ́ àgbáyé lọ́nà àti lè fi ṣe àwọn ojú ọ̀nà tó wà ní àwọn agbègbè ìgbèríko àti láti lè jẹ́ kí ètò ọrọ̀ ajé àwọn agbègbè ìgbèríko kó gbé wọ́n sókè sí jákèjádò orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí ìròyìn náà ti fìdí ẹ̀ múlẹ̀ wípé àwọn agbègbè jákèjádò àwọn agbègbè ìgbèríko lórílẹ̀-èdè yìí tí yóò mú kí ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè kó tẹ̀síwájú sí náà ni wọn yóò máa kó owó ọ̀hún náà lé lórí. Ìròyìn náà fìdí ẹ̀ múlẹ̀ wípé àwọn ìpinnu àtinúdá ọ̀hún náà láti lè jẹ́ kí àwọn ẹ̀ka tó ń rí sí ètò ọ̀gbìn kí ó gbé wọ́n sókè sí ní àwọn ẹ̀ka ọ̀hún náà ló fi mú wọn láti gbé irú ìgbésẹ̀ yìí láti mú ìdàgbàsókè bá àwọn ẹ̀ka agbègbè ìdàgbàsókè ilẹ̀ wa. Nínú ọ̀rọ̀ rẹ̀, ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu náà ni ó ti ṣàlàyé pé wọ́n ti la ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀nà àlàkalẹ̀ ní àwọn oríṣiríṣi àwọn ọ̀nà abúlé gbogbo láwọn oní kìlómítà lóríṣiríṣi tí wọ́n yóò sì bẹ̀rẹ̀ sí ní kó owó ọ̀hún lé lórí ní kété tí wọ́n bá ti rí ẹ̀yáwó ọ̀hún náà gbà. Bí wọ́n bá kó owó ọ̀hún náà sí orí ojú ọ̀nà àti sí orí ètò ọ̀gbìn láti lè jẹ́ kí ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà kó tẹ̀síwájú sí àti láti lè mú kí àwọn ohun jíjẹ lórílẹ̀-èdè Nàìjíríà yìí kó rọrùn fún àwọn ará ìlú. Bí ó ṣe kù sáta kí a ṣe ọdún Iléyá ti tọdún 2024, òun náà ni ọ̀pọ̀lọpọ̀ àwọn mùsùlùmí ni wọ́n ti ń rọ́ lọ sí ọjà, bó tilẹ̀ jẹ́ pé àwọn ẹran àgbò náà ló wọ́n lóní gègèrè ni wọ́n ti ń rọ́ lọ sí ọjà láti lè lọ ra àwọn ẹran àgbò léè tí wọ́n yóò máa fi ṣe ìrúbọ fún ọdún ti Iléyá ti tọdún yìí. Gẹ́gẹ́ bí ìròyìn náà fìdí ẹ̀ múlẹ̀ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn mùsùlùmí òun náà ni wọ́n ti ń wòye láti sàmì sí ayẹyẹ ọdún ti Iléyá yìí pẹ̀lú ìdùnnú àti ayọ̀ wọn, ṣùgbọ́n tí owó tí ó ń ṣòjòrò nínú àpò oníkálukú tí wọ́n sì ń sá sẹ́yìn láti ra àwọn ẹran tí ó ti wọ́n gègèrè. Gẹ́gẹ́ bí ìròyìn náà ti fìdí ẹ̀ múlẹ̀ wípé nígbà tí wọ́n ṣe àgbéyẹ̀wò owó tí wọ́n ta ẹran àgbò lọ́dún tó kọjá sí ọdún tá a wà nínú rẹ̀ yìí, ìdá 300 òun náà ni owó tí ogun orí rẹ̀ eléyìí tí ó fi mú kí ó jẹ́ wípé ìdajì nínú àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà náà ni ó ṣeé ṣe kí wọ́n pa ẹran fún ọdún Iléyá. Àwọn ọlọ́pàá ẹ̀ka ti olúùlú ilẹ̀ wa nílùú Àbújá àti àwọn ọmọ ogun ilẹ̀ wa ni wọ́n gbéná kárí pẹ̀lú àwọn olè alọ́kólóhunkígbe eléyìí tí wọ́n ṣe ìkọlù sí ilé ìfowópamọ́ tí wọ́n pè ní First Bank PLC àti iléeṣẹ́ ọlọ́pàá tí ó wà ní agbègbè ọ̀hún náà. Àwọn alọ́kólóhunkígbe ọ̀hún náà ni wọ́n ṣe ìkọlù sí iléeṣẹ́ ọlọ́pàá àti ilé ìfowópamọ́ ọ̀hún náà lẹ́ẹ̀kan náà ní ọjọ́bọ̀ Thursday àná yìí.
Àwọn alọ́kólóhunkígbe ọ̀hún náà ni wọ́n sọ pé wọ́n tó 15 eléyìí tí àwọn àti ọlọ́pàá tí wọ́n bẹ̀rẹ̀ sí ní ta ìbọn sí ara wọn. Lásìkò tí wọ́n ń tàbọn sí ara wọn yìí, òun náà ni àwọn ọlọ́pàá ni wọ́n pa mẹ́ta nínú wọn. Ẹni tó jẹ́ alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ẹ̀ka ti ìlú Àbújá, nínú àtẹ̀jáde tó fi léde yín, Josephine Adeh, ló fi kún nínú ọ̀rọ̀ rẹ̀ wípé àwọn pa mẹ́ta, àwọn sì mú mẹ́ta lóye tí wọ́n sì farapa yánnayànna nínú wọn. Lára àwọn tí wọ́n mú òun náà ni wọ́n pe orúkọ kan ní Usmanu, tí ìkejì sì ń jẹ́ Nuhu Musa, tí ìkẹta sì ń jẹ́ Muhammed Aminu. Wọ́n fi kún nínú ọ̀rọ̀ rẹ̀ wípé ìkan tí wọ́n tí ìdámọ̀ tí wọ́n ti mọ ẹni tó jẹ́ òun ni àwọn tí wọ́n wà ní agbègbè òun náà tí wọ́n rọ́wọ́ tó, tí wọ́n sì dáná sun lẹ́sẹ̀kẹsẹ̀ eléyìí tí wọ́n mú un. Olùṣọ́ àgùntàn kan ní ìpínlẹ̀ Èkìtì, òun náà ni ó ti rí ẹ̀wọ̀n rẹ̀ lásìkò tí ó hùwà kò tọ́ sí àwọn ọmọdébìnrin kan ní ìpínlẹ̀ Èkìtì ọ̀hún náà, níbi tí ó ti fi tipátipá ṣe ìbálòpọ̀ pẹ̀lú ọmọdébìnrin yìí. Ilé ẹjọ́ gíga tó wà ní ìpínlẹ̀ Èkìtì tó wà nílùú Adó Èkìtì lọ́jọ́bọ̀ Thursday àná yìí ló ti rán olùṣọ́ àgùntàn tó jẹ́ ti ìjọ tó wà ní Òmù Èkìtì ní apá ìwọ̀ oòrùn Èkìtì ní ìpínlẹ̀ ọ̀hún náà, olùṣọ́ àgùntàn Enoch, ló ti sọ sí ẹ̀wọ̀n gbére. Ẹni tí ó fi tipátipá ṣe ìbálòpọ̀ pẹ̀lú rẹ̀ yìí, òun náà ni ó jẹ́ ọmọ ìkan nínú àwọn tí wọ́n ń jọ́sìn ní abẹ́ rẹ̀ lásìkò tí ọmọdébìnrin yìí tí ó wá kí olùṣọ́ àgùntàn rẹ̀ ní ilé rẹ̀. Wọ́n ní ọmọdébìnrin yìí, òun náà ni ó ti máa ń wá lóòrèkóòrè ní ilé tí wọ́n yà sọ́tọ̀ fún àwọn olùṣọ́ àgùntàn tí wọ́n pè ní Mission House láti lè wá ran ìyàwó olùṣọ́ àgùntàn yìí lọ́wọ́ nínú àwọn iṣẹ́ ilé àti láti lè ràn lọ́wọ́ pẹ̀lú àwọn ọmọ ọmọ rẹ̀ léètì òbí, láti lè ràn wọ́n lọ́wọ́ pẹ̀lú àwọn iṣẹ́ àmúrelé láti ilé ẹ̀kọ́ wọn. Ẹni tó jẹ́ ẹni tó ń ṣojú iléeṣẹ́ ọlọ́pàá níbi tí wọ́n ti wọ́ arákùnrin ọ̀hún, olùṣọ́àgùtàn náà, lọ sí ilé ẹjọ́ ìyẹn Julius Ajíbádé, òun náà ni ó gbé ẹjọ́ òun náà wá sí ilé ẹjọ́. Lẹ́yìn ìgbà tí wọ́n sì gbé ẹjọ́ òun náà yẹ̀wò, òun náà ni adájọ́ tó ń léwájú ìdẹ́jọ́ náà ní adájọ́ Olúṣẹ́gun Ògúnyẹmí náà ni ó gbé ẹjọ́ náà wò tó sì sọ olùṣọ́àgùtàn Pásítọ̀ Enoch òun náà sí ẹ̀wọ̀n gbére. Àwọn àgbẹ̀ aróko sọ̀rọ̀ ní àwọn abúlé kan èyí tó wà ní agbègbè Ìjẹ̀bú Òde ní ìpínlẹ̀ Ògùn, òun náà ni wọ́n ti ń dojúkọ ọ̀pọ̀lọpọ̀ ìpèníjà láti ọwọ́ àwọn ọmọ gànfẹ́ kan ní àwọn agbègbè ọ̀hún, níbi tí wàhálà ti ń bẹ́ sílẹ̀ tí wọ́n sì ń sọ iná sílé àwọn ènìyàn àti tí wọ́n sọ iná sínú oko àwọn èèyàn. Ìròyìn fìdí ẹ̀ múlẹ̀ ní ọjọ́rú Wednesday ọ̀sẹ̀ yìí lásìkò tí wọ́n ṣe ìkọlù sí àwọn àgbẹ̀ aróko sọ̀rọ̀ ọ̀hún náà, níbi tí wọ́n ti tètè ké gbàjarè wípé èyí náà ṣẹlẹ̀ látàrí wípé àwọn kọ̀ láti múlẹ̀ àti láti ṣe ìbúra pẹ̀lú baálẹ̀ tó jẹ́ olórí abúlé ọ̀hún náà ní olóyè Abíọ́dún Akínbọ̀wálé. Lẹ́yìn ìgbà tí wọ́n fi ṣe ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú baálẹ̀ ọ̀hún náà, ní baálẹ̀ ọ̀hún náà kọ ọ̀rọ̀ ìròyìn náà wípé òun ò lọ́wọ́ nínú rẹ̀. Ọjọ́bọ̀ Tọ́sídẹ̀ẹ́ àná yìí náà ni wọ́n ṣe ìkọlù sí arákùnrin kan torúkọ rẹ̀ ń jẹ́ Tàlàbí Daniel, eléyìí tí wọ́n ní wọ́n fi àdá ṣá yánnayànna látòrí títí dé àtẹlẹ ẹsẹ̀ rẹ̀. Nígbà náà ni ó ṣàlàyé fún àwọn akọ̀ròyìn pé baálẹ̀ yìí náà ni ó léwájú àwọn ọmọ gànfẹ́ ọ̀hún náà wá sí ilé òun. Wọ́n ti wá rawọ́ bẹ̀bẹ̀ fún ìjọba ìpínlẹ̀ Ògùn láti tètè gbé ìgbésẹ̀ lórí eléyìí. Ẹ̀yin ará, ìròyìn àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà kò ní ju báyìí lọ fún ti ọ̀sán òní yìí. Ẹ má gbàgbé fún ìròyìn síwájú sí àti ètò wa lọ́lọ́kan-ò-jọ̀kan lórí ìkànnì BGI TV láti máa tẹ̀síwájú àti máa wò wá lójú òpó ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ wa, lójú òpó ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, YouTube Bàbá Gbàgede Ìmọ̀ TV, Instagram gbàgede ìmọ̀_22 lóṣooṣù. Kí a tó máa lọ, ẹ̀já gbọ́ kókó núrè náà lẹ́ẹ̀kan sí i. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà ti fẹ́ yá owó tó tó $500 mílíọ̀nù lọ́wọ́ ilé ìfowópamọ́ àgbáyé láti fi ṣe àwọn ojú ọ̀nà ní àwọn agbègbè ìgbèríko àti láti fi dá sí ọ̀rọ̀ ìpèsè oúnjẹ. Àwọn ènìyàn ti bẹ̀rẹ̀ sí ní túyáyá túyàyà jáde sínú ọjà láti lè lọ ra ẹran Fún iléyà bí owó ẹran bó ti ṣe wọ́n. Àwọn ọlọ́pàá àti àwọn adigunjalè wọ̀yá àjà nílùú Àbújá lásìkò tí àwọn adigunjalè ṣe ìkọlù sí ilé ìfowópamọ́ First Bank lánàá. Olùṣọ́ àgùntàn kan ní ìpínlẹ̀ Èkìtì ti rí ẹ̀wọ̀n gbére he látàrí ìfipábálòpọ̀ tó ṣe pẹ̀lú ìkan nínú àwọn ọmọ ìjọ rẹ̀. Àwọn ọmọ gànfẹ́ ti bẹ̀rẹ̀ sí ní ṣe ìkọlù sí àwọn àgbẹ̀ aróko sọ̀rọ̀ tó wà ní agbègbè Ìjẹ̀bú Òde látàrí bí wọ́n ṣe kọ̀ láti ṣe ìbúra àti ìmùlẹ̀ pẹ̀lú baálẹ̀ ìlú náà. Ìròyìn àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà kò ní jù bá lọ fún ti ọ̀sán òní yìí. Olúṣọlá Oyèlẹ́kan lóní ìròyìn yín. A kú òpin ọ̀sẹ̀, àsìkò ìpalẹ̀mọ́ léyà ọdún àláṣẹ. Ó dàbọ̀.
Audio Jungle.